Bí ẹ ṣe ń ka ìròyìn yìí títí dàsìkò yìí sì ní ìlú Ìgànná tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó má sì ń gbóná janjan. Bẹ́ẹ̀ ni ìròyìn ń lọ wípé kí àwọn aráàlú náà kí wọ́n ṣe ọ̀rọ̀ ara wọn ní ojú alákànfí ń ṣọ́rí o, nítorí ó ṣeé ṣe kí àwọn Fúlàní apààyàn, àwọn Fúlàní afẹ̀míṣòfò kan ya wọ̀lú ọ̀hún kí wọ́n sì fẹ̀mí òbítíbitì àwọn aráàlú Ìgànná ṣòfò, pàápàá lásìkò tí wọ́n bá ń sùn tí wọ́n sì wà ní ojú oorun. Ìròyìn tó jáde gẹ́gẹ́ bí ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára kan, ìyẹn ìwé ìròyìn The Defender, bó ṣe gbé ìròyìn náà jáde ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, pàápàá ọjọ́ 12 oṣù karùn-ún ọdún yìí ni wọ́n ní àwọn kan, àwọn oníṣẹ́ ibi kan, wọ́n gba ibi tí àwọn Fúlàní ń gbé tí wọ́n pọ̀ sí lágbègbè Ìgànná lọ, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pa wọ́n ní ìpakúpa. Èyí tó tiẹ̀ bani nínú jẹ́ tó pa èèyàn lẹ́kùn ni obìnrin Fúlàní kan tán ló ń rọbí lọ́wọ́, ṣùgbọ́n táwọn afẹ̀míṣòfò yìí kò wò pó ń rọbí tí wọ́n fẹ̀mí ẹ̀ ṣòfò. Èyí nìkan kọ́, àwọn ọmọ ìkókó, àwọn ọmọ àgbékọ́rùn, àwọn ọmọ tó sì mọyàn lọ́wọ́ agbọ́pọ́n wà nínú àwọn tí àwọn afẹ̀míṣòfò ìpa nínú àwọn Fúlàní. Kódà a gbọ́ pé kò dé ní èèyàn bíi 15 tí wọ́n pa láàrin àwọn Fúlàní. Àfi bíi pé èyí kò tó, ìwé ìròyìn Defender ní níṣe ni àwọn oníṣẹ́ ibi tán tó dáná sun ilé àtàwọn dúkìá àwọn Fúlàní tí yóò tó bíi 300 yún 300 houses, tí gbogbo ìlú tó sì gbóná janjan. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ní làwọn olórí àwọn Fúlàní ni wọ́n máa gba ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lọ. Wọ́n fẹjọ́ sùn, wọ́n làwọn mọ àwọn afurasí, àwọn mọ àwọn tó kópa nínú ìfẹ̀míṣòfò àwọn èèyàn àwọn. Bẹ́ẹ̀ ni wọ́n náà dárúkọ balógun ìlú Ìgànná, Olóyè Dáúdà Karim, nítorí tí wọ́n ní bàbá náà lérì, kódà wọ́n ló bọ́ bàtà lẹ́sẹ̀ tó ń fi ògbó búra wípé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin Yorùbá àti Fúlàní ni, àti pé òun kò ní sinmi àfìgbà tó ń bá rí i pé àwọn pa gbogbo àwọn Fúlàní tó wà ní ìlú Ìgànná, táwọn pa wọ́n tán. Ṣùgbọ́n o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti ránṣẹ́ sí balógun ìlú Ìgànná, ìyẹn Olóyè Dáúdà Karim, pẹ̀lú àwọn bíi mẹ́rin míì tí wọ́n sì ti bẹ̀rẹ̀ ìwádìí. Ṣùgbọ́n nígbà tó ń bá ìwé ìròyìn náà sọ̀rọ̀, ọba ìlú Ìgànná, Ọba Abdulhazeez Sali Oyèmọ́lá ní kì í ṣe balógun òun ló wà lẹ́yìn ìfẹ̀míṣòfò náà. Ó léèyàn jẹ́jẹ́ ní balógun, ó ní kì í fa wàhálà. Bẹ́ẹ̀ ló ní ìlú Ìgànná jẹ́ ọ̀kan lára àwọn ìlú tí àlàáfíà ti ń jọba jù ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ìbáṣepọ̀ tó dánmọ́rán sì wà láàrin àwọn àti Fúlàní àtàwọn ẹ̀yà míì. Ṣùgbọ́n o, ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n rí ìṣẹ̀lẹ̀ yìí tí wọ́n sì mọ̀ tí wọ́n pé àwọn Fúlàní kì í tètè foríjì èèyàn tí wọ́n sì máa ń gbẹ̀san, ìní wọn ní káwọn aráàlú Ìgànná kó tètè múra sílẹ̀, kán ṣe ọ̀rọ̀ ara wọn ní ojú alákànfí ń ṣọ́rí, nítorí pé n tó dájú ju àdá lọ ni wípé àwọn Fúlàní apààyàn yóò sì ya wọ̀lú Ìgànná bó pẹ́ bóyá, tí wọn yóò sì wá gba wọn á wá gbẹ̀san àwọn èèyàn wọn tí wọ́n pa, tí wọ́n á fẹ̀mí ọ̀pọ̀ èèyàn ṣòfò níbẹ̀.